Ló pè nínú àwọn flat?
Middle flat yẹn ni.
Tààrin ẹ̀ àbí?
Yeah.
Àwọn daddy wa náà ńkọ́?
Ó yẹ kó náà wà nílé 'cause ó máa ń wá, ó máa ń lọ ni.
Ó tó ń sọ fún mi sìn pé òun dágbé ni.
Mò ń dágbé ni 'cause èmi àti really ṣe proper thing.
Okay. Àbáwọn náà ló yọjú lékè yẹn.
Àwọn nìyẹn.
Well, no problem. Máa bá mi kí wọn.
All right, sir.
Àríra lọ́fíìsì lọ́la.
Kẹ́ take care, sir.
Rọ́mọkẹ́, ta ni máa yẹn?
Ọ̀gá mi ni.
Ṣé wàá òkè? Ṣé ọ̀gá ẹ̀ tí mo njọ́ tí mo wá wẹ̀ lọ́fíìsì, ọ̀gá ẹ̀ tí mo bá lélẹ̀?
Ọ̀gá mi yẹn, wọ́n ti transfer wọn lọ sí other branch wa. Ẹni tó ṣe gbé wá rọ́pò wọn lélẹ́yìí.
Rọ́mọkẹ́, mistake tó ṣe ni pé o ò mọrú ọkọ tó ní, o ò mọrú ẹni tó ń bá tayò. Èmi sórí àlẹ́ ẹ̀kẹ́ mi ni. Even àwọn tó kọlà ń sìn, wọ́n ti ń gbọ́ kò sọ́bọ̀ kankan ń dèrè mọ́. O láyà, wọ́n tún gbé ẹ wá tó dẹ̀ mọ̀ pé mo wà ń lé. O láyà gan o.
Lanre, ṣé o trust me ni?
Ṣé o ya wèrè o tún wá gí orí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
It's okay, ẹ ṣé, ẹ ṣé gan.
No, but oh, this is wrong. Àǹtí, ẹ lára ìyá o. Báwo lọkùnrin ṣe máa mú yín lù bẹ́ẹ̀ yẹn? Ọkùnrin tó sì fẹ́ yín wọlé. Ah, ẹ̀yin tó jẹ́ wípé èèyàn pupa ní, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fi mark sí yín lára ń sìn, ẹ mọ̀ pé mark yẹn ò ní lọ ni, ó máa permanent síbẹ̀ ni. Ah, ah, ẹ bọ̀dá tó yẹ wípé wọn ò tí fẹ́ yín wọlé gan, wọ́n ti ń mú yín lù bí lùbàrà. Tó bá fẹ́ yín wọlé nǹkan, this is wrong. Ah ah, okay, ẹ̀yin máa wọkọ mi sẹ́, máa wọkọ mi, ẹ wọkọ mi. This is an example of a complete gentleman. Ọkọ mi wò wípé àná ni birthday ọmọ mi obìnrin, àdẹ̀ṣe party, ó tún wò pé ní ìsìn òun ní láti gbé wa jáde, ó gbé wa lọ sí eatery, a lọ ní nice time. Bó ṣe yẹ kí family màmá ṣe ni pé kọ́kọ́ máa lù yín tó tó yẹn now. This is wrong, this is wrong. Mi like ẹ, cheating lélẹ́yìn now.
Mummy Ayọ̀.
Ẹ sweetheart mi.
Ẹ ó ti tó, ó ti tó. Tó bá ṣàkíyèsí, wá rí pé wọn ò já, níṣe ni sister ń rẹ́rìn.
Ah, nǹkan tó yà mí lẹ́nu nìyẹn, nítorí wọ́n lù wọ́n, wọ́n rẹ́rìn. Ah, èmi ò mọ̀ rẹ́rìn tó ń rìn o. Nǹkan tó yẹ kó máa dùn wọ́n, iṣẹ́ ló ń dùn wọ́n, wọ́n bóyin. Ah, no, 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 yẹ kó máa sunkún ni mẹ́. This man is an animal. Ẹ̀yin egbò kọ́ mi, ó yẹ kí máa yìí máa wọ àwòkọ́ṣe ọkọ mi nìyà, ó wrong.
Mummy Ayọ̀, wàá máa wọlé lọ.
Ẹ ṣe, ẹ ṣe kẹ́yìn sí o, ẹ ṣe, èyí tẹ́ tún jẹ́ yàn pupa.
Ṣótán, òun ni wọ́n fi ẹlẹ̀ sórí ìdúró yẹn, ó yá, wàá máa wọlé lọ.
Mo ní láti get handbag mi because no, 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 no.
Ó yá, gbé handbag ẹ, gbé, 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 gbé.
I don't like it. Really, I like cheating. I hate it. I hate cheating in my life. Actually, me gbogbo yẹn, ọkùnrin yẹn máa lọ obìnrin. I don't like it. I don't like it at all. One bit. I don't like it. Ah, ah. Wọ́n ọkùnrin kan tẹ̀sán. Anyway, mi tẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tó lọ́wọ́ fún mi. Ó yẹ kí n máa fọkọ mi tọrẹ ni. Lọ́wọ́ Ọlọ́run tẹ́ bá ti jí láàárọ̀ ẹbí mi.
Lanre, òde jọ̀ọ́ má bínú náà. Ẹ́ mo ṣáà ti explain bí everything ṣe jẹ́ fún ẹ, má bínú jù. Ẹ́ òde tújú ká sí mi látànà jù.
Sórí gbogbo ohun tí mò ń ṣe torí tiẹ̀ náà ni. Ṣùgbọ́n púpọ̀ ló ní kí n jẹ́ ká tètè kí n wá lọ mọ àwọn parent ká yìí ṣe wedding. Ìyẹn náà ni mo lè rò tí mò ń plan fún pé èmi náà ò fẹ́ kó pẹ́. Bọ́ bá lè fẹ́ kí n máa feel nígbà tí n bá ń rí tí àwọn ọkùnrin ń gbé ẹ wálé. Imagine lójú ayé mi, ọkùnrin tó wá já ẹ lẹ̀.
Mo ti ṣàlàyé fún ẹ náà, ọ̀gá mi ni, mo ò ní anything pẹ̀lú wọn.
Anyway, sórí tó bá sọ fún mi pọ́gà ẹ̀ ni mo gbà. Tó bá dẹ̀ wá jẹ́ pé rọ́ ló pa, mo gbà pé ìyà ìfẹ́ ni mo ń jẹ because I feel you. Ìyà ìfẹ́ ni mo ń jẹ, so no problem. Mo gbà ìfẹ́ tí mo ní sí ẹ ló fa gbogbo tó jù mí rí yẹn.
Mo ti fẹ́ máa lọ síbi iṣẹ́.
Problem tèmi náà bá ti fẹ́ máa lọ síbi iṣẹ́ ní 12, máa pè ẹ́ pé mo ti fẹ́ jáde.
O tiẹ̀ hug mi, o ṣe nǹkan kan. Ṣé o ṣe ń bínú sí mi ni?
Ọkàn mi fọ́ ní next call.
All right then.
Have a nice day.
All right.
Free you call. Free you in. Yeah. Ẹ ló múlí. Ta ló bá sọ̀rọ̀ tí fóònù ní lágàtọ̀ ọkọ̀ tó gbé fóònù? Òwò ó ti jáde, máa bọ̀. Máa bọ̀, èmi náà máa tó jáde náà. Máa ṣe pé bóyá ilé náà máa pẹ́ sí. O ò tí ì wẹ̀. Sọ̀rọ̀ yẹn kó wẹ̀ ni. Tó ní wá wẹ̀ ń bí ni. Ṣé ibi ò ṣe ilé ẹ tó lè wẹ̀ tó lè tó lè tó lè. Máì kiri o, máa bọ̀, máa bọ̀. Tó bá débi, tó bá ṣe tọ́wọ́ àṣẹ padà lọ́lé wa lọ kiri. Máa bọ̀. Mọ́líkà, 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 Mọ́líkà.
Báwo ló ṣe rí sí?
Ó wà okay, ó wà okay. Èló ló rà?
Ah, just ₦20,000.
₦20,000? Ah ah, ó ti pọ̀ jù náà. 20,000 fún aago rọ́bà, aago tó dàbí aago tá a máa rà fún Ayọ̀ ló lọ rà ní 20,000. Ah, this is too much. Ó ti pọ̀ jù náà.
Ìyá Ayọ̀, Ìyá Ayọ̀, ó má fi kíní ìwé rọ́bà rọ́bà abẹ nìkan ló ń wò bó ń sìn. Ó rí designer yìí, rọ́bà ẹ̀ ló ń sọ.
Ẹ mo rí i pé Swatch lọ kọ sínú ẹ̀, but and so what? It's too expensive. Ó ti pọ̀ jù náà. Torí pé wọ́n dẹ̀ rí ẹ lọ́kùnrin lọ́ ṣe gbà ẹ̀. Àmì èmi ìṣàlè lọ sọ́jà kí lọ rárùn kan báyìí ní 20,000 na, it's too much. Kí ni tó dàbí toy? Ọ̀ wo ọkọ mi, jọ, next time tó bá ti fẹ́ ra nǹkan fún mi, ìwọ kò káwó yẹn lé mi lọ́wọ́. Mo mọ ibi tí mo ti máa lọ́ mu náà. Ah, eléyìí ti pọ̀ jù.
Má bínú, ọjọ́ mi ìwọ ló máa lọ rà fúnra rẹ̀.
Anyway, ó ṣe ṣùgbọ́n.
Okay.
Ṣé wàá jẹun?
Ah, normally máa jẹun.
Ah, ẹ wọ́n wò pé bóyá ó yẹ kó ti yẹ ẹ.
Kí ni wọ́n ṣe?
Ẹ̀bà àtẹ̀fọ́ rírò.
Ẹ̀bà yẹn náà dà?
Ẹ okay. 20,000. Ìyá mọ́mí Ayọ̀, kí ló dé? Omi ìyọ́ lọ́dọ̀ tí yín náà ni.
Ah, máa ṣe rí nìyẹn o. Mo máa kọ tí ẹ̀ ń dáná bá ṣí tap, mo rí pé omi ò yọ.
Ah, tèmi ti rò pé òkè nìkan lomi ò ti yọ, mi mọ̀ pé kò yọ lọ́dọ̀ tí yín náà.
Ṣé omi ò yọ lọ́dọ̀ yín náà ni?
Kò yọ. Ah, wọ́n tètè bá wa wá nǹkan ṣe sí o. Ah, you are not looking bad nírọ̀lẹ́ ìkẹ́.
Ẹ ṣé jàre.
Ah, ẹ wo, ibo lẹ ti ra ago yìí? Ó mà fine o, ìyá. Ah, ó fine gan. Níbo lẹ ti rà?
Èmi ò máa mọ ibi tí daddy Ayọ̀ ti rí òun máa ló ra o. Ìgbà tó tiẹ̀ rà, èmi ò máa ṣòpò dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí mi mo kàn ń wò pé rago lélẹ̀, mi ò really like ẹ̀.
Ẹ mọ iye tó ń ta ago yìí ni? Ó wọ́n gan o, ago ńlá ni ò, kì í ṣe àwọn kéékèèké yẹn o. Hey, ẹni tó lórí òní fìlà o. Ẹ mọ iye nǹkan tọkọ yín ṣe fún yín. Ẹ wò, tẹ bá ti wọlé ń sìn, tẹ́ pọkọ yín wà nílé, kẹ́yà lọ dúpẹ́ lọ́wọ́ wọn pọ́n ṣe.
Èwo làbúrò máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ṣẹ́yìn ò mọ̀ pé responsibility ẹ̀ ló ń ṣe ni? Ọ ẹ mọ̀ pé ọjọ́ tí ó ti pinnu pé òun fẹ́ gbé mi yàwó náà ló ti gbé gbogbo bùkátà ìgbésí ayé mi àti sí family mi gan, màá lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bíbélì kan sọ, ó ní àwọn obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wá, ó yẹ káwọn ọkùnrin máa gbé wa, kó máa gẹ̀ wá, kó máa kẹ́ wa. Ṣé mọ̀ ni? Tẹ́ bá lọ ra àwọn nǹkan míì ní store, sọ máa kọ "handle with care", ó fragile nìyẹn. Àwọn obìnrin fragile ẹjọ́.
Ó tọ́ lẹ sọ.
Anyway, àǹtí Rọ́mọkẹ́, ẹ̀yin ni kẹ́ yára yín brain.
Ẹ ṣe.
Can you imagine? Ó sú mi gan.
Aládé ò ní jẹ́ kó sú ẹni, wàá farabalẹ̀ gan fún ọ̀rọ̀ olóbìnrin dè ní. Ṣé bí nǹkan tó sọ ń sìn ni pé kí n appreciate nǹkan tó bá ṣe fún kò mọ rírì pé èèyàn ṣoore fún rárá, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Àtọ̀.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Aládé kì í jalè.
Ọlọ́run jẹ́ ká rírọ̀ ẹ̀.
Kì í ṣe wípé bóyá ó sọ pé òun lọ sí Ìbàdàn kó bá lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọkùnrin.
Láti ìgbà tá a ti fẹ́ra, mi ò rí traces irú ẹ̀ pẹ̀lú ẹ̀rí.
Kò dẹ̀ kí ń rojọ́ káàkiri.
Bó ló ti fẹ́ rí yẹn?
Ó ti tán, aláròká làgbà jẹ́. Tóbìnrin ò bá ti ṣe kọ́kọ́ nú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo nǹkan tọ́lọ́run bá ti dà sí ẹ lágbádá nínú ọ̀rọ̀ obìnrin, kò gbà kámú bẹ́ẹ̀ ni. Títí ẹ lórí Àìmọye oríṣiríṣi obìnrin tí wọ́n ń hùwà burúkú míì tó jẹ́ pé kò sí ohun tó fẹ́ fi wọ́n ṣe. Ṣebí kò mọ rírì nǹkan ni. Bí ò ṣe appreciate nǹkan yẹn, kò yẹ ẹ̀sìn. Téèyàn bá fẹ́ báyàn wí, bó ṣe máa bá wí kọ́ nìyẹn. Má fi bá já o. Ìta náà ti máa ń kọ́rù wọn wálé. Ó dìgbà tó bá lọ sí ọ̀dọ̀ àwọn parent ẹ̀, àbó lọ sọ́dọ̀ àwọn èèyàn tiẹ̀, ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tó jọ́ ọ̀rẹ́ ẹ̀ gangan tó believe pé best friend òun, tí wọ́n ṣe nǹkan fún, tí wọ́n expect kó sọ pé thank you, tí wọ́n wá lálé ẹ̀, á padà wálé wá sọ fún ẹ̀ gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn tí wọ́n expect pé kó yẹ kó dúpẹ́, á wá máa dúpẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Orí á bẹ̀rẹ̀ sí ní wú. Ọkùnrin nìyẹn o. Ọkùnrin máa dákẹ́, ó máa dúró ní 100 years, wàá máa wò pé wẹ́ bópẹ́ bóyá á ṣẹlẹ̀.
Òótọ́ ni. O ṣé ọ̀rẹ́.
Ṣó ti yẹ ẹ́ sìn? Sùúrù ni o. Àwọn tí ẹ gbà.
Ó kẹyọ kan.
No, méjì náà ni ó ní wà sálẹ̀.
Sorry. Ok. O ṣé gan.
No problem.
Ọ̀rẹ́. Jẹ́ ká máa ríra.
No problem. No problem. Okay. Later now.
Bá mi kíyà.
Ṣayọ̀ lélẹ̀, ìyàwó mi ni yóò Ṣayọ̀. Mi ò mọ̀ bóyá o mọ̀ Túnjí ọ̀rẹ́ mi. But my dear, ó yẹ kó o mọ̀ Túnjí náà o. Tájọ pàdé níbi crusade Ebenezer Obey ní nǹkan bíi 2 months ago.
Okay. Ah, anyway, mo rántí orúkọ yẹn, but tí n bá rí wọn, mo lè má dá wọn mọ̀.
Ah, tó bá rí o lè dá mọ̀ because bóyá múra ń jọ yẹn kì í ṣe ẹni Ọlọ́run ó mú bíà torí crusade tá à ń lọ, torí ẹ̀ ló ṣe múra bí èèyàn Ọlọ́run bẹ́ẹ̀. Anyway, àbúrò ẹ̀ lélẹ̀, ọmọ yìí, ọmọ bàbá ẹ̀ ń tán bílẹ̀ gbọ̀ngàn lélẹ̀. O ibi ló ti fẹ́ wá serve, o understand? Ó wá wò kó dẹ̀ di Monday kò tó rí sùn, wá wò pé ẹ̀yìn kó nǹkan lọ wá because máa nínú nílùú yìí. Ah, nígbà tí ìyàwó mi wà níbí, tèmi náà wà níbí, everybody wà níbí, kí láǹfààní pàwọn wà níbí fún mo wá ní kó wọ́kàn wá wà pẹ̀lú wa ní weekend, tó bá di Monday ó máa resume sí ọ̀dọ̀ wọn. So wọ́n dẹ̀ ní Corpus Lodge, ibẹ̀ ló máa gbé, so kò ní ìdá tí wàá bímọ lẹ́yìn.
Ẹ àǹtí, kí lorúkọ yín?
Ah, Ṣayọ̀ lórúkọ tèmi.
Ẹ̀yà ẹ wo, ẹ fífre o, ilé ilé yín, anywhere tó bá wù yín ní kẹ́ jẹ sí. Ẹ ti ẹ̀ mọ́ rìn, mo ń dáná ní kitchen lọ́wọ́ ń sinlẹ̀ wọlé. Ẹ jẹ́ kí n bá yín set table, kẹ́ wá jẹun, then kẹ́ shower. Ṣé ti gbọ́?
Ah, ẹ ṣé gan ma.
Mo ń bọ̀ fún àlà nígbà tó ti sọ́ra ti gbọ́ sí. Mo sọ fún.
Èmi ò ṣàfẹ́ wàhálà torí ọ̀dọ̀ má kó bá mi, ẹ̀rù ń bà mí o.
Ẹ̀dùn, kí ló tún fẹ́? Kí ló tún wá? Kí ló tún? Mo sọ fún ẹ pé fùfú mi lè yàn bó ṣe wù mí ni mo ṣe ń rò. Tó bá le jù, máa fún omi mí sẹ. Mo ti kó ọpọlọ ẹ kó èbó ṣe ń wẹ̀. Mo ti kó ikùn ikú ọpọlọ tèmi, mo ti kó sórí ọpọlọ ẹ kó lọ́pọlọ.
Ah, ah, ìyẹn ni tí mò ń wò yìí.
Kò lé ẹ̀kan ṣe checheché nìyí. Ó dance gan. Ọmọ tó ń pè ní ṣọ̀gbọ̀n yìí dẹ̀ndẹ̀n òun nìyẹn. Pẹ̀lẹ́ máa dẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Ah, mo fẹ́ kí sẹ́ńtẹ̀ mi ni.
Ah, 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 hey, hey.
Mọ́ mi àti pé ibo tí ń bọ̀, ibo ló lọ? Kí ló dé tí mi ní pariwo? Kí ló tí mo ní pariwo? Ṣé o máa ń tilẹ̀kùn tẹ́lẹ̀ ni? O tilẹ̀kùn, ó yá, sọ ibi tó ti ń bọ̀.
My dear, àfikún, má bínú, ṣùgbọ́n pé ìwọ ló yọ kí yẹn kú lẹ́nu ẹ̀ lálẹ́ àná, kò yọ sínú ilé, ṣùgbọ́n tí màá jáde, oorun dẹ̀ wà lára mi. Mo rò pé mo fẹ́ jáde wọn, oorun ò jẹ́ kí mo, òun ló jẹ́ kí n ti má bínú. Mo dẹ̀ lọ sí toilet ni, mo ní láti lo toilet, òun ló fà á.
Èwo wà ní ti sound tí mò ń gbọ́?
Níbo ló ti ń gbọ́ sound yẹn?
Mi ì tiẹ̀ lè sọ, but ǹjẹ́ ló dàbí pé àwọn kan wà in mood.
Bóyá àwọn neighbor wa àbí street kejì. Alright, mo ti mọ tó ń ṣe ẹ́. Mo kó gbogbo àti mo fi kúrò lẹ́gbẹ̀ẹ́ yẹn ló fi miss mi. Mo mọ nǹkan tí màá ṣe. Can we go now? Oh, miss me.
Ah, fi mí kí ni?
Oh, that's my girl. Mo bọ̀.
Fi mí lẹ̀.
Mo bọ̀.
Mo bọ̀.
Mo bọ̀. Ah, mo mọ tó ń ṣe ẹ́.
Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí? Fi mí lẹ̀ jẹ́.
Ó yẹ mí ṣá.
Kí rèé? Ẹ kọ́ńdọ̀. Ah! Ah! Hey! Ọmọ lórí burúkú ìdá. Ó yẹ tí bá síta. Kí ló ṣe? Ó láyà kan ṣá. Ìwọ wọ ó wọlé onílé wa. Ó wá dúró tọkọ mi oṣù pẹ̀lú ẹnu yàrá. Ẹ bára yín sùn. Ṣebí ẹ sọ pé ẹ̀jọ́ ní kọ̀ọ̀kan. Ṣé wọ́n àbúrò ló pè é? Àbúrò ló pè é. Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Ẹ̀yin méjèèjì ẹ borí mọ́nu yàrá ń bẹ̀ yẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ kú ṣe.
Èmi.
Mo kọ́ńdọ̀mù tẹ́yìn méjèèjì lò. Borí ní water closet. Sọ fún mi.
Èmi.
Kí ló bá mi? Fífi lẹ̀ jọ́, ọ̀fẹ́ máa gbèjà ẹni. Kí ló fẹ́ sọ fún mi? Fífi lẹ̀ jọ́, fífi lẹ̀. Yẹ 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 yẹ. Ọ̀pá mi ò torí jẹ́ fẹ́ jẹ́ torí jẹ́ fẹ́ jẹ́. Yẹ.
Ọkọ mi, ǹjẹ́ o mọ̀ wípé ariwo tá à ń gbọ́ ń dàjí yẹn, flat àti Rọ́mọkẹ́ ló ti ń wá? Sórí máà tó ń pè ní láàrin yẹn, ah, no, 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 the man is a very useless man. Ó ò ní believe nǹkan tó ṣe ni. Ó gbé obìnrin míì wá ká àǹtí Rọ́mọkẹ́ wọn lé. Ee, bàbá ń bá rí nǹkan tó ti wá ṣe tó wá burú jáì. Nígbà tá àǹtí Rọ́mọkẹ́ confront ẹ̀, ó mú wọn, ó lù wọ́n gidi. Ah, ó lù wọ́n, ó lù wọ́n, ó lù wọ́n gidi tó yẹ pé àǹtí yẹn faint ni. Ah, àwọn ló pè mí, wọ́n pè mí, wọ́n làwọn wà ní hospital pé lẹ́yìn táwọn faint tán, wọ́n sáré rush wọn lọ sí hospital.
So Sister Rọ́mọkẹ́ ò sí nílé báyìí?
Wọ́n sì ń lè.
Ọlọ́run á ṣàánú ẹ̀, Ọlọ́run á kó yọ.
Ọkọ mi, èmi bá ní ká lọ wò wọ́n ní hospital wọn níbọ̀ wà ní wọn at least.
Well, nǹkan tó dáa ni náà, but èmi ò like kéèyàn máa ṣe àtọ́jú wọn káàkiri. Tí ò bá ṣe pé o ní òun ló pè ẹ́ lórí aago fúnra rẹ̀, mo mi bá bá ẹ jà. But kò sí problem, nǹkan tó dáa náà ni. Ìwọ lè lọ, ṣùgbọ́n pé ọ̀rọ̀ obìnrin ni, ọkùnrin lèmi, ìwọ lè lọ wò.
Okay.
Ìgbà wo ló ń lọ?
Tí bá ti wọlé nsìn, máa change kí tó lọ pick àwọn ọmọ school, máa yà bẹ̀.
No problem, tó bá ti ń lọ, kó sọ fún mi, màá fún ẹ lówó, kó bá mi ra nǹkan, kó bá mi gbé fún.
This is cheating. No, cheating lélẹ́yìí now. Báwo lọkùnrin ṣe máa kàn mú obìnrin lá, ó kàn mú lulululu títí ọmọ ọlọ́mọ faint? Ah, it's wrong and it's very bad.
Àwọn ọ̀rẹ́ bí wà tí Rọ́mọkẹ́ òun kan lé kan náà ni.
Èmi nìkan tán, ṣé kò wá pọ̀ jù? Ẹ ṣe gan-an o. Kí ló dé tẹ wá ṣe ayé adúrú ìnáwó tó tó yìí?
Kì máa ṣe bí mo ṣe náwó o. Daddy Ayọ̀ ni wọ́n fún mi lówó kíra gbogbo kinní yìí fún yín. In fact, ìgbà tí wọ́n gbọ́ pé Uncle Lanre nà yín, inú bí wọn gan-an.
Ẹ bá mi kí wọ́n ṣe gan-an ni o.
Tá bá ní ká sòótọ́ ọ̀rọ̀, ìkà l'Uncle Lanre.
Àbí kí nǹkan tó ṣe yóò dànù. Anyway, Àlàdé mi rán mi sí yín, ó ní kí fún yín ní owó yìí pé kẹ́ fi ra anything tí ẹ bá need.
Èmi nìkan tán? Ah, ẹ wo, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ibi tán ti mú eléyìí kò ní gbẹ. Àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà, ọmọ aráyé ò ní rídìí wọn. Ẹ bá mi kí wọn, wọ́n ṣe gan ni o.
Ẹ ṣé. Ọkọ mi ló ń pè. Hello, sweetheart. Ẹ ibẹ̀ náà mo wà. Ah, ó pọ̀ o, ó pọ̀ pọ̀, ah, ó ti pọ̀ jù. Ah, no, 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 it's really bad and it's wrong. Ẹ ah, wọ́n wà bí. Okay. Ẹ Aládé mi fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello, sir. Hello, Daddy Ayọ̀. Ah. Ẹ ṣé gan ni, sir. Ah, àdúpẹ́, sir. Wọ́n fi provision àti owó jíṣẹ́ o. Ẹ ṣé. All right, sir. Okay.
Hello, ọkọ mi olówó orí mi. Ẹ tí bá ti kúrò mi màá lọ pick wọn. Mo ti gbọ́, mo ti gbọ́. All right, darling. I love you too. Mwah. Ṣé yàn tó? Ó dà. Mwah, mwah, mwah. Okay, bye bye. Ah, ọkọ mi. Balẹ̀ pọ̀. Àǹtí, ẹ jẹ́ kí tètè máa lọ torí mo fẹ́ lọ pick àwọn ọmọ mi ní school, ṣẹ́gbọ́n.
Ah, ẹ ṣé gan.
Ẹ jẹ́ tètè máa lọ.
Ẹ ṣé gan. Okay, take care.
Ẹ má fara lẹ̀ o, ṣẹ́gbọ́n.
Ẹ ṣé.
All right, ó dà. Àǹtí Rọ́mọkẹ́, ẹ̀ ń sunkún ni. Ẹ nídìí gbogbo eléyìí tẹ̀ ń ṣe náà. Ah, ah. Ṣé ẹ tún sunkún mọ́ ti orí yín yìí ni? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yín sunkún sí, ẹ máa dákún pains orí yẹn, ẹ máa ní headache, ẹ ní ìdẹ̀ náà. Ah, mi láìkẹ́ o. Ẹ ah, wọ ẹ̀gbọ́n náà, èmi mọ̀ wípé ọkùnrin bíi ti ẹ láàrin yẹn ṣì wà o. Ah ah, no, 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 the guy is just a very useless man. Tó mú yín tó ṣe yín tó báyìí. Ah, ó bad o, ó bad, ó bad, ó bad, ó bad. Ìdí tèmi tẹ̀ ṣe wá rí yín ni pé mo wá advice yín. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá gbọ́ sí advice tí mo fẹ́ sọ fún yín sìn. Ẹ wò, tí láàrin yẹn bá wá bẹ̀yìn, àǹtí, ẹ ká gidi borí, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ètò ẹ̀ ní gbàá, ẹ fi mọ́ ìdánrin, ẹ má mú lẹ́rọ̀ fún o. Ẹ jẹ́ kó lọ sílé wọn, kó lọ pé gbogbo àwọn àgbààgbà tó wà ní wọn pátápátá, kí gbogbo wọn wá dọ̀bálẹ̀ fún yín. Ṣẹ gbọ́? Ẹ má take it easy pẹ̀lú ẹ o. Ẹ má jẹ́ kó mú yín cheap, because nǹkan tó ṣe yìí, no, it's really bad, ó bad gan. Ah, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bẹ̀ mí, kò lè wá bẹ̀ mí mọ́. Ọjọ́ tí wàá bá mi ní hospital, ó ti kọ́kọ́ wá kó tó di pé ẹ̀yin náà wá.
Rọ́mọkẹ́, sórí bíi tó fi ìgbónára fi ba yí ara ẹ̀ jẹ́. Ọlọ́run yọ ẹ́ gan o, because tó wáyé kébínú ṣe bí mi lánàá yẹn, ojú ẹ ni mo ráyè gbà lẹ́sẹ̀ tó bá fọ́. Ojú jẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní torí ẹ̀ pa mí. Tí wọ́n bá mú mi, wọ́n máa fi mí lẹ́gbẹ̀ẹ́ náà ni. Wọ́n á lọ́rọ̀ ọkọ àti ìyàwó ni. Ìwọ kẹwàá ti fọ́ lójú. So ní láti wà very very careful kó jáwọ́ nù gbónára òṣì.
Láre, Láre, ìkànnìyàn o, ó dájú gan o. Ó ń bọ̀ lọ́dọ̀ mi, ó tún gbé ọmọ aṣẹ́wó ló ṣe.
Excuse me, madam, mi ò kí ń ṣe aṣẹ́wó o. Ẹ má pè mí láṣẹ́wó rárá.
That is the more reason tí mo fi tẹ̀lé Lánrè wá síbí báyìí. Nítorí Lánrè tẹ́ rí yìí, òun ni ọkọ mi. Èmi náà dẹ̀ níyàwó ẹ̀. Ṣẹ̀dẹ̀ rí bó ṣe wà yìí? Ó ti lọ mọ àwọn parents mi. Èmi náà dẹ̀ ti mọ àwọn ẹbí ẹ̀. So ẹ má pè mí láṣẹ́wó rárá. Lánrè lọkọ mi tó dúró síbí báyìí. Èmi dẹ̀ níyàwó ẹ̀. Lánrè, mo dẹ̀ sọ fún ẹ o. Ìjọ ta fẹ́ wọlé yẹn tó sọ pé ẹ ká wọlé, ká wọlé, dandan ká wọlé. Mo sọ fún ẹ sórí gbogbo nǹkan tó dálẹ̀ ẹ̀ sìn.
Ẹ má bínú, my dear. Tírú eléyìí ò bá ṣẹlẹ̀ náà, mi ò ní tètè wá fún ní red card, mo wá fún straight away.
Gbogbo gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún. Ah, Láre, ṣorí nǹkan tó ń fojú mi rí, ó jẹ́ kí ilé aṣẹ́wó kó máa sọ̀rọ̀ sí mi ìyàwó ẹ̀.
Má ṣe mistake, o kì í ṣe ìyàwó mi. Ìyàwó mi gangan ló dúró yìí. Ó dẹ̀ ti gbọ́ from the horse's mouth, òun ló confirm fún ẹ yẹn. Purpose mi gan ṣe wá bí lónìí nìyẹn. Ìpínyà ti dé láàrin ìfẹ́ mi àti ẹ. Rọ́mọkẹ́, mi ò lè tolerate ẹ mọ́. Tó bá wo orí aago mi, ò lè rí nọ́mbà ẹ̀ kankan bẹ́ẹ̀. Mo ti delete ẹ̀ dànù. So ìwọ náà kò delete mi fẹ́ ní kankan bẹ́ẹ̀ ṣe rárá bó ṣe lè kó kéré mọ́. So wá tiẹ̀ lè ráyè bá àwọn àlè ẹ tó ń pè fún mi lọ́gàá ẹ̀ wá tí wọ́n ẹlẹ́jọ́ máa ṣe. Èmi ti ready àti marry nsìn. Mi ò fẹ́ dúró dìgbà tí o máa tàn mí tàn mí tàn mí tàn mí tó kàn máa já mi lẹ̀ lójijì. So mo ti rí ìfẹ́ mi.
Ah, ah, Láre, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ṣé nǹkan tó fẹ́ fi san fún mi rèé?
So mo ti ń lọ ni o ṣé o wọ́.
Láre, má ṣe báyìí fún mi. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ọmọkùnrin. Láre.
Mo ríre o, Jésù mi o. Eh, ha! Ṣé pé ọkùnrin bíi ti Láàrin yẹn ṣì wà? Ah! Ah, no, no, this is unbelievable. So ẹ̀mí nẹ pé girl yẹn ó tún tẹ̀lé Láàrin yẹn, ó tẹ̀lé wá rí yín ní hospital. Ẹ wo nǹkan tí òye ló pọ̀ jù. Ẹ kò yé wípé ibi tí wọ́n ti end pẹ̀lú yín ló ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣe bó rí tiyín lọ́ sì fọ̀ ṣe róhùn gbogbo ara ẹ̀ pátápátá lọ́ máa bàtà tó jẹ́ wípé wọ́n á sọ di minced meat. Ẹ ṣé ó rò pé òun ti rọkọ ni? Ṣọkùnrin nìyẹn, ṣọkùnrin nìyẹn. Tó bá wọkọ ìwà ẹ wá wọkọ mi, ọkọ mi tó jẹ́ wípé ó tutù gidi ni. Ẹ wò, kò lè gbọ́wọ́ ìsókè báyìí kó lóun fẹ́ gbá mi létí pẹ̀lú gbogbo nǹkan tí máa ń fojú ẹ̀ rí. Olórí burúkú, rò pé òun ti rọkọ. Ẹ wò, ṣé torí ẹ̀ lẹ ṣe ń ké? Ẹ ní ìdàtí ké. Ẹ̀yin tó yẹ wípé ó yẹ kẹ́ gbàlú báyìí, kẹ́ dá patí lẹ̀, kẹ́ mú aṣọ ẹbí kó máa lọ rẹ̀rẹ̀rẹ̀, káwọn èèyàn ní kílẹ̀ ń ṣe, kẹ́ nínú yín dùn pé ibi ti jọ kúrò lu ayé yín, ibi ti kúrò. Ẹ wò, ẹ gbà. Congratulations ló ń jẹ́ bẹ́ẹ̀ pé ibi ti kúrò lu ayé yín pátápátá pátápátá. Ẹ ní ìdàtí sọ, ẹ má sunkún mọ́ o. Ah, mi ò ní láìkẹ́ o. Ẹ nǹkan tẹ máa ṣe ń sìn ni pé tí orí yín yẹn bá ti jiná, ẹ wá wọlé. Ẹ mọ̀ kọ́mọ pupa ní yín, ẹ̀yin náà dẹ̀ fine, ẹ wá múra, ẹ wá bọ́ sí gbòòrò. Ẹ Ọlọ́run á fún yín ní ọkọ gidi, ọkọ alálùbáríkà, ọkùnrin tó jẹ́ pé oníwà pẹ̀lẹ́, tẹ́jọ́ máa wà nílé, tẹ́ máa ṣe happy married life, tẹ́ máa live happily ever after. Lẹ wá jókòó síbi tẹ́ ń sunkún. Ẹ má sunkún mọ́, èmi ò láìkẹ́ o. Àǹtí Rọ́mọkẹ́, má bínú. Èmi náà kàn wọ́n pé irú ẹ̀ṣẹ̀ wo gan-an lẹ lè ṣe Ọlọ́run tó fi fi ọmọkùnrin yẹn ṣe sábàbí fún yín, tó fi di pé ó sọ yín di punching bag tó ń lù yín tó tó yìí. Ah, torí ní tèmi, mi ò experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. So ó ní láti jẹ́ wípé ẹ ti ṣe Ọlọ́run. Ó possible pé ẹ ti ṣe Ọlọ́run tó lọ́n fi wá fi ọmọkùnrin yẹn ṣe sábàbí fún yín, tó fi di pé bóyá ó fẹ́ fi ọmọkùnrin yẹn jẹ yín yà. Because ọkọ tèmi, pẹ̀lú gbogbo bí mo ṣe máa ń ṣe sílé, kó ń náwó báyìí débi pé bóyá ó fẹ́ pa mi létí, pé ó máa lù mí tó tó yìí.
Madam, ṣe rí gbogbo tẹ bá fẹ́ sí gan, ṣe rí bí àpáta tá a dé lẹ́ẹ̀kan yẹn, gbogbo ẹ̀gbẹ́ yẹn, àwa la ní gbogbo ilẹ̀ tó wà ńbẹ̀. Kódà dé gbogbo di ọ̀pẹ nsàlẹ̀ báyìí, àwa la ní gbogbo bẹ̀ mọ́.
Ẹ wo ọkọ, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ti gbọ́ tí ẹ èyí tẹ̀lé ń sọ dùn, àmọ́ ṣe rí ilẹ̀ tẹ́ lọ fi hàn mí yìí, ṣé ó dá yín lójú pé kò ń ṣe ilẹ̀ olómi? Because gbogbo nǹkan tẹ̀mí ń rí bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ jọ pé bóyá omi, bóyá ilẹ̀ olómi ni.
Madam, gbogbo bẹ́ẹ̀ yẹn ò ṣe ilẹ̀ olómi. Tó bá jẹ́ ilẹ̀ olómi ni, ẹ̀yin náà àti rí, kì í ṣe ilẹ̀ olómi rárá, ilẹ̀ tó wà òkè ni.
Èmi ò bá ní bóyá ká padà wá nígbà tójò bá ń rọ̀ so that a lè mọ̀ bóyá ilẹ̀ olómi ni.
Madam, ẹ nídìí láti dúró dásìkò òjò. Tó bá àní tó bá jẹ́ ilẹ̀ olómi ni, ẹ mọ̀ nǹkan ṣẹlẹ̀, àwa gangan lọmọ onílẹ̀. Kì í ṣe pé mo mú yín wá sórí ilẹ̀ onílẹ̀, àwa gangan la ní. So gbogbo nǹkan tí màá fún yín, àwọn nǹkan tó jẹ́ ní òní.
All right, tẹ́ bá sọ bẹ́ẹ̀, ó tiẹ̀ wá òkè náà. Àfi bẹ́ẹ̀ ṣe ní ẹ ní dín wa lówó, ẹ ṣáà ní dandan dandan iye tẹ́ sọ pé ká san yẹn náà ni ká san. Ẹ dín wa lówó náà, ṣẹ gbọ́.
Madam, ìyẹn ò ṣe é dí. Tó bá ṣe é dí, màá ti sọ fún yín tipẹ́. Ìyẹn ò ṣe é dí rárá.
Ó tiẹ̀ wá òkè. Hello, sweetheart.
Hello, báwo ni?
Ẹ o, ibẹ̀ náà mo wà. Ah.
How far, báwo ni ibẹ̀ yẹn, ṣé ó fine?
Ẹ ó fine, ó wà òkè náà.
Ìgbà tó ti sọ pé bẹ́ẹ̀ dáa.
Wọ́n ní rárá o, pé dandan iye táwọn máa gbà nìyẹn.
Máa rí owó yẹn náà pọ̀ jù. Ṣùgbọ́n àárọ̀ nǹkan tẹ́mi sọ nìyẹn, tá a bá fi lè ní yẹn sìn tí ó. Hello? Hello?
Madam.
Hello?
Iye mọ́tò wọlé wa ẹ́. Yé madam. Madam. Oya oya, gbé ọgbọ́n.
Níkẹ́, Ayọ̀, kí ló dé tẹ́ jókòó síta? Níkẹ́, daddy yín ńkọ́?
Wọn ò tí dé.
Wọn ti dé. Ah, by this time, kí lẹ ti jẹ?
Àti jẹun kankan.
Ẹ ti jẹ nǹkan kan láti gbà tẹ́ ti dé láti school?
Àìjẹun kankan.
Ìyá, ó yá, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́, báwo ni school? Ayọ̀, fún mi, ṣé wàá okay? Ẹ enjoy oúnjẹ yín àbí? Ẹ wò, ẹ feel at home o. Ṣẹ gbọ́, daddy yín ò ní pẹ́ dé. Ẹ àbí kí n bá yín bu rice díẹ̀ sí i?
Ah, rárá mọ́.
Ẹ wà okay. All right, ẹ pẹ̀lẹ́. Yes. I'm coming now.
Èmi náà mọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Ẹ káàtàárọ̀.
Èmi nìyẹn. Àsìkò tí ẹ ń pè mí yẹn. Ìyá, sọ́rí. Ẹ̀lẹ́, báwo ni? Ṣé wàá ṣe? Ẹ ṣé gan-an, mo rí dúpẹ́ gan lọ́wọ́ yín. Ṣé rí nígbà tí ẹ pè mí yẹn, ọ̀ ó dọ̀pìn yẹn bad, ó burú jù. Tanker trailer kan ló ṣubú sí express, ẹ dẹ̀ mọ̀ bó ṣe máa rí. In fact, mi ò rò pé mo lè délé lálẹ́. Ọlọ́run ló ní kémi gan mọ bó ṣe wà rọ̀fọ̀. Nǹkan tó jẹ́ kí n délé nìyẹn. In fact, ẹ ṣé, mo dúpẹ́ gan. Bí ẹ ṣe ń fi aago dàmí láàmú yẹn bá mi, ah, mo rògo àwọn ọmọ ìyá wọn ẹ̀ but.
Daddy, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àǹtí Rọ́mọkẹ́, wọ́n ń tọ́jú wa dáadáa.
Ah, kò dìgbà tó bá fẹnu sọ wípé wọ́n tọ́jú yín dáadáa, èmi náà ti mójú mi, mo ti rí ẹ. Tá bá wò dáadáa sìn, á jẹ́ wípé ẹ miss mi rárá gan-an, bóyá lẹ feel pé mi ì sí nílé.
Daddy, wọ́n tẹ̀ jẹ́ ká fi rí rárá.
Níkẹ́.
Ẹ máa gbọ́n lóríire ọmọ. Ah, well, ó dá, ẹ ṣe gan ṣe rí sìn, ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mi ò sí around rárá. Àdúpẹ́. Afa, ṣé kí wàá máa lọ àbí?
Ah, kí ni? Ẹ wo, ẹ máa jẹ oúnjẹ yín tán kẹ́ tó lọ o. Because mo ò lájà ńlé tí mo lè gbé fún. Ṣé ti gbọ́? Ẹ jẹ oúnjẹ yẹn, jẹ́ kí daddy yín máa lọ. Later, ẹ lọ bá daddy yín.
Ah, actually náà wọn fi taratara like rice, tó bá já màlà tàbí iyán, ah, oúnjẹ wọn nìyẹn. Wọ́n máa ń proof always pé Africana làwọn.
Ọ, ẹ̀yin náà fi jọ, ṣé mo pé Ìbàdàn lẹ́yìn.
Àbí, oya. Ah, okay.
All right.
Oya, máa bọ̀.
Ayọ̀, bye bye. Fúnmi, good night. All right.
Bye.
Okay, take care.
Okay. Yeah.
Ẹ ṣé gan, sister.
Oh, Ọlọ́run ṣe o. All right, sweet dreams.
Okay.
Ọlọ́run ṣe o.
Ẹ ṣé.
Good night. All right, sweet dreams. Bye bye.
Bye. Okay, no problem. Mo ti gbọ́ tí ẹ jàre. Ẹ ó wù mí náà kí n lọ, but ibo ni mo fẹ́ kó àwọn ọmọ mi sí? Ok, máa worry, màá mọ ọgbọ́n tí mo máa ta sí. Bóyá màá kó wọn lọ sọ́dọ̀ grandma nìyẹn. Ah, okay. Ìwọ ni kánjúkánjú ń bẹ̀. Ok. O ṣé. Yóò wà. Adéníkẹ́. Èmi àti ọ̀rẹ́ mi à ń lọ sí ibì kan ní weekend. A máa lọ ní ọjọ́ Friday, a dẹ̀ máa dé ní alẹ́ Sunday. So ẹ lè kó àwọn díẹ̀díẹ̀ nínú àwọn aṣọ yín, màá lè mú yín lọ sọ́dọ̀ grandma, ẹ lọ bá wọn ṣe weekend.
Rárá, lọ sọ́dọ̀ grandma, ọ̀dọ̀ àǹtí Rọ́mọkẹ́ la fẹ́ lọ.
Yes, daddy, ọ̀dọ̀ àǹtí Rọ́mọkẹ́ la máa lọ.
Ẹ gbọ́, ṣé tí àǹtí Rọ́mọkẹ́ bá wá sọ fún yín pé àwọn náà àlejò ńkọ́?
Ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹ bá wa bẹ̀ tó máa ra nǹkan fún wa.
Torí pé wọ́n máa ra nǹkan fún yín. Ok, ẹ má worry, màá mọ nǹkan tí màá sọ fún wọn.
Yeah.
Ok o. Kò ṣe jàre, ṣùgbọ́n nǹkan tí èmi ń rò ni pé mò ń sá fún nǹkan tí àwọn aráyé máa máa sọ. Mo mọ̀ pé àwọn èèyàn burú gan. Wọ́n máa sọ sí pé ìgbà wo ni ìyàwó ẹ̀ kú, tó dẹ̀ tún ti ń plan àti fẹ́ ìyàwó mi. Ó mọ̀. Ṣé ìṣe fílẹ̀ náà?
Kí ló dé tẹ́ máa ń sọ àwọn èèyàn lẹ́nu náà? Ta ló fẹ́ kà sí nǹkan fún ẹ? Èyí tó ń ṣe yìí gangan, òun ni àwọ̀ èèyàn. Mo mọ̀ pé mo wà lára àwọn èèyàn tó fẹ́ kà sí nǹkan o. Òun ni àwọ̀ èèyàn ṣe máa máa rí bí nǹkan mi. Ìgbà tí ìyàwó ẹ̀ kú fòdìdí ọdún kan, ó wá jókòó, ó sọ pé òun ready láti fẹ́ lómi. Ṣé àní kà sí nǹkan mi? Kì í ṣe wípé o ò dáa. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló dẹ̀ wá ń ta tí wọn ò rẹ́ni tó fẹ́ pè wọ́n tàbí tó fẹ́ fẹ́ wọn, tàbí tó ń rẹ́ni tó pè wọ́n tí wọn ò rẹ́ni tó responsible bíi tiẹ̀ láti bá wọn sọ̀rọ̀. Ó wá jókòó lóò ṣe nǹkan kan.
Ó fẹ́ sọ fún pé láti bí ọdún kan tíyàwó ẹ̀ ti kú, o ò bá èèyàn kankan ṣe?
Ọ̀, èmi kò sí nǹkan kan.
Láéláé kọ́, láé lónìí.
Ó serious, èmi ò ṣe anything.
Màá gbé stout, màá dàlú ẹ lójú, ó máa dúdú wá lọ́wọ́ kan ni. Má parọ́ Fèmí o, nǹkan tí mò ń bá ẹ sọ ni kò gbọ́. Ṣé wo mọ̀ pé obìnrin tí ò bá sí nílé ọkọ tàbọ́kùnrin tí ò síyàwó lọ́dọ̀ ẹ̀, ó mọ̀ pé wọ́n responsible ni?
Ìwọ náà wọlé, àwọn obìnrin tó wà láyé sìn, èwo ló ready láti fẹ́ after two? Ìyẹn bẹ́ẹ̀, káwá gbà pàtó wá rè tó fẹ́ after two, èwo ló ready láti bá mi máa tọ́jú àwọn ọmọ mi? Màá fẹ́ ìyàwó kan tó wá máa fi gbágbá àwọn ọmọ lórí tí àbádẹ́jà àwọn ọmọ yẹn, mo fi àjẹyà yọ ni.
Wo ló níṣòro? Kí ló burú nù kó o jẹ́ after two? Ṣé wọ́n kọ ẹnu sí wọn náà? O lọ bá wọn náà kí wọ́n wá dọ̀dẹ̀ kí wọ́n wá sọ pé after two ni ẹ. Kò sí nǹkan tó bá dínú kéèyàn fi after 7, o lè fi after 18. Ìfẹ́ ni, tífẹ́ bá wà láàrin yín, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè jẹ́ ọ̀ṣẹ́ fúnra yín. Ìwọ gógógógógó ó ní ìṣòro ara ẹ̀. Wo bí gbìyànjú láti kọ ẹnu sí èèyàn kó bá sọ̀rọ̀. Tó bá bá sọ̀rọ̀ tí ò bá wá gbà fún ẹ, ọ̀nà míì nìyẹn. Kì í ṣe tó kàn dá jókòó tó wò pé "Ah, mi ì lè jẹ́ kán sọ mí lẹ́nu, mi ì lè jẹ́ kán fi gbá gán ọmọ mi lórí." Ìwọ tó ò fẹ́ kí wọ́n fi igbá gún ọmọ ẹ lórí, tó ò bá careful lára àwọn àlè tó máa padà máa kú káàkiri later. Ọlọ́run má jẹ́ kán pa ọmọ ọmọ ẹ lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Ah, jóná, ó fẹ́ sọ fún mi pé woman tí ó máa ń bẹ tọ́jú àwọn ọmọ ẹ yẹn, kò sí nǹkan kan láàrin yín?
Ah, báwo ló ṣe ronú báyìí? Ah, ah, tó bá gbọ́n sí i, ṣé o mọ̀ pé mo ti di àfibiṣó lórí nìyẹn? Wípé irú nǹkan tẹ́ ń rò sí òun rèé.
Ìwọ gangan ni ká, ìwọ ló ń fi ibi ṣó lóore, ìwọ ló ń fi ibi ṣú olóore. Woman yẹn tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, ó mọ torí nǹkan tó ń ṣe ṣe. Ìwọ rí obìnrin kan tó ń ṣe rere àbí tó ń ṣe pápẹ́ fúrú láyé yìí, kò sí kókó nǹkan tó ń ṣe, ó mọ̀ kó máa rí nǹkan díẹ̀ ni. Tóbìnrin yẹn ò bá ní interest inú ẹ̀, tí ò like àwọn ọmọ ẹ̀, kò ní máa ṣe gbogbo tó ń ṣe. Wà á dákẹ́, o ò bá sọ̀rọ̀ àbí o ò bá sọ nǹkan kan, ó kàn ṣe gbogbo tó ń ṣe náà, ó ń sọ pé adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ah, àánú ẹ̀ ń ṣe mí. Jẹ́ kó lajú, jẹ́ kó lajú tàbí kó ríran pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fẹ́ bọ́ sí waste. Tó bá lọ, ó máa bẹ̀rẹ̀ afresh ni o. Ó ṣe máa lọ wá obìnrin kan láti ta tó ṣẹ̀ṣẹ̀ máa mọ bí àwọn ọmọ ẹ ṣe máa wẹ̀, bó ṣe máa jẹun, bó ṣe máa use mọ́ wọn ní. Ó fẹ́ fi wé ẹni tẹ́ ti jọ wà nínú ilé tó ti mọ àsìkò tẹ́bi ń pa wọ́n, ó ti mọ ohun tó fẹ́ ṣe fún wọn, ó ti mọ ìgbà tó fẹ́ tọ́jú wọn.
Mo reason pẹ̀lú nǹkan tó sọ. Ká wá gbà bẹ́ẹ̀ náà. Ṣé tí n bá wá bá sọ̀rọ̀ tí ó bá gbà sí mi lẹ́nu, ṣé mo pé mo tẹ́ tán pátápátá nìyẹn?
Tí ò bá gbà wá pa mí. Ń ranu òsì. Tó rẹ̀ lọ jókòó, lọ jókòó. Kí ló bàjẹ́ mbẹ̀? Kí ló burú nù pé kí èèyàn jẹ́ after two kí wọ́n fẹ́ fẹ́? Bó ṣe ń wò mí, mo lè fẹ́ after five. Ah, kò sí obìnrin tí mi ò lè fẹ́. Kó ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán, tífẹ̀ẹ́ bá wà níbẹ̀, mo lè fẹ́. 24/7 ọ̀rọ̀ obìnrin ibi tó wà ní. Tóbìnrin bá gba báyìí, máa tẹ̀lé ni. Tó bá gba báyìí, máa tọ̀ ni. Tó bá gba bí, mo mọ ibi tí mo fẹ́ bá yọ. Tó bá ṣẹ́jú, mo mọ tó ń wí. Ah, after two, mo lè fi after five.
Ṣé tó bá jóbìnrin?
Ọ̀dọ́n wàhálà. Mo lè fi after 18 tífẹ̀ẹ́ bá wà níbẹ̀. Kí n má like ẹ̀ ni. Tí n bá like ẹ̀, tí n bá like ẹ̀, kọ́mọ ẹ ti ga tó mi, ojú ọmọ ẹni máa ṣe kiss ẹ̀. Ìfẹ́ ni.
Láì ṣe bọ̀dá Simon.
Ṣó máa ń ṣe bẹ́ẹ̀?
Ẹ kú jókòó, Daddy Ayọ̀. Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Ẹ ṣé gan, ẹ kú àlejò mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan, ṣé kìí ṣe pé bóyá ẹ tún ní àwọn àlejò míì tí wọ́n ń bọ̀ àbí ẹ fẹ́ ṣe party? Because mo rí pé ẹ kàn wọ kitchen lọ, ẹ̀ ń jáde lọ, ẹ̀ ń wọlé, ẹ̀ ń jáde látẹ̀kàn.
Ah ah, rárá o. Tàwọn ọmọ yín náà kú ni mò ń ṣe. Nígbà tí ẹ ti sọ fún mi pé wọn like rice, pé iyán, àmàlà, ẹ̀bà, ìyẹn ló jẹ́ kí n fẹ́ gúnyán fún wọn.
So torí àwọn ọmọ mi lẹ ṣe ń ṣe wàhálà káyìí.
Àbí o, ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Well, Africana ni wọ́n. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní fi ẹ̀yin náà sílẹ̀ o. Ẹ fẹ́ràn ẹbí mi gan. Kò ní dá kí èmi náà má lè contribute nǹkan kan sí life titi yín náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti Mr. Ọlánrewájú sìn? Ibo lọ̀rọ̀ yín gbé dé dúró dé?
Ah, láàrin ilẹ̀ pé bẹ́ẹ̀ tẹ́ ẹ fi dà lálẹ́ gàràgà. Mo sọ fún yín, ọmọbìnrin tí ó ń gbé kiri ń gbà yẹn, ìyẹn ti lóyún, kódà kò ní pẹ́ bímọ.
Irọ́ ni o.
Oh, wọn lè fẹ́ yín mọ́ nìyẹn. Ah, shit. Wá, ẹ̀yin rò pé ọkọ àtìyàwó ní yín, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ pé ẹ kì í ṣe ọkọ àtìyàwó ara yín. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Ah, Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún yín.
Àmín o.
Kí wàá ní wàá ń ṣe báyìí ṣe, because mi ò kí ń rí kí ọkùnrin kankan wá yín wá. Kí ló ń ṣẹlẹ̀?
Oh, èmi ti gba kádàrá tèmi jàre.
Ọlọ́run á dẹ̀ ṣe ètò dáa. Well, kò sí problem. Ẹ jọ̀ọ́, ṣé mo tún lè béèrè question kan? Ṣé rí, nǹkan tí mo rí ni pé àwọn èèyàn máa ń ní choice lóríṣiríṣi. Ṣé mọ̀, ẹlòmíì lè wà kó sọ wípé ẹ wo irú ńsìn tẹ́ sọ pé ẹ fẹ́ gún ọmọ mi yẹn, táwọn ọmọ mi ṣe like African foods yẹn. Ah, ẹlòmíì wà, ó lè jẹ́ bread àtẹ̀wà ló máa like. Ẹlòmíì wà, ó lè sọ wípé rice ní ti tòun. Ẹlòmíì lè ní, ẹ mọ̀, oníkálukú ló máa ń ní choice tó òun. Ṣé ẹ ti mọ̀ pé àwọn ẹlòmíì wà, wọ́n like èèyàn tó bá sanra, ẹlòmíì like èèyàn tó slender, ẹlòmíì èèyàn dúdú, èèyàn pupa, gíga bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á fẹ́ bèèrè nǹkan kan bí mo yẹn ń wò yín. Ẹ̀yin ò like ọkùnrin tó bá kúrú? Sorry, kì í ṣe èmi ni mo mean o. Mo kàn rò pé ẹ̀yin ò like ọkùnrin tó bá kúrú àbí? Bóyá kọkùnrin ga ni choice yín.
Ẹ má worry, ẹ jẹ́ kí n lọ wo iṣu tí mo gbé kaná.
Ah, ẹ dẹ̀ wo bí, ẹ wo bí. Tẹ bá dẹ̀ lè sọ choice yín fún mi, ó máa dà. Èmi náà á sọ ti tèmi náà fún yín. Àwa àtijọ́ wà náà nìyẹn, ká jọ máa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ àbí báwo?
Ẹ má worry, Daddy Ayọ̀. Ẹ jẹ́ kí n lọ wo iṣu tí mo gbé kaná. Tí bá padà wá, màá wá sọ choice mi fún yín. Ṣé ti gbọ́? Hello, Kẹ́hìndé. Báwo ni? Èmi náà fẹ́ túrun mi, mo fẹ́ fix Brazilian hair mi yẹn. Yeah. Normal place, satin fix yẹn náà ni. Oh, no wàhálà. Oh. Máa pè padà, ṣé ti gbọ́, máa pè padà.
I love you.
Ìwà.
Sir.
Adéníkẹ́.
Sir.
Ta lẹni sójú kò yìí?
Àǹtí Rọ́mọkẹ́.
Ẹgbà, Àǹtí Rọ́mọkẹ́ ni wọ́n. Ìyẹn nígbà kan. Ṣẹ̀rínsìn. Kí lélẹ̀?
Ring.
Kí lẹ pé?
Ring.
Ring. Ṣẹ̀rí ring tẹ̀rí yẹn kò kí ń ṣe ordinary ring o. Ẹ̀hẹ̀n, ring tó ní meaning òun nìyẹn. Ìtumọ̀ ring yìí ni wípé láti òní lọ, Àǹtí Rọ́mọkẹ́ wọn kì í ṣe àǹtí mọ́ o. Wọ́n ti di mọ́mì. Kí ni mo ní wọ́n ti di?
Wọ́n ti di mọ́mì.
Tẹ́ bá wò dáadáa, àwọn nǹkan tí mọ́mì yìí máa ń ṣe fún yín tẹ́lẹ̀, ṣé Àǹtí Rọ́mọkẹ́ náà wọn kì í gbìyànjú díẹ̀díẹ̀?
Ah, wọ́n try dáadáa.
Wọ́n try gan.
Now, oya, ẹ kí wọn.
Good afternoon, auntie.
Hmm?
Ah, good afternoon, mommy.
How are you, my children? I come over.
Ẹ̀yin ọmọ mọ́mì, ẹ lọ máa kàwé yín. Wá, oya. Mo kí ẹ káàbọ̀ sínú ilé wa o. Àwọn ọmọ mi ti mọ̀ pé o kì í ṣe àǹtí mọ́. Ẹ ti di mọ́mì náà nìyẹn. Mo pray pé lágbára Ọlọ́run, wàá dẹ̀ ṣe mọ́mì fún àwọn ọmọ ìpẹ́. Wọ́n máa ń rí ẹ, inú wọn máa ń dùn. Látòní lọ lágbára Ọlọ́run, ò ní di àríbànújẹ́ fún wọn.
Àmín.
Ìwọ ló yẹ ká máa pè ní Rọ́mọkẹ́ Adùnbárìn Mátòṣì. Yes. Mo pray pé wàá finú ṣoyún, wàá fẹ́yìn gbọ́mọ pọ̀n.
Àmín.
Wàá bí ọkùnrin, wàá bí obìnrin.
Àmín o.
I love you so much.
Love you too.
Jésù àdúró, Olúwa ò ní fi í sílẹ̀. Jésù àdúró tì yín. Àlàbí, ó dásẹ̀ wọnú ilé mi lónìí, ò ní rántí èyí sí bànújẹ́. Ìyàwó tẹ̀lé fẹ́ fẹ́ lọ́dọ̀ mi náà, Olúwa jẹ́ kẹ́ bára yín kalẹ̀. Jésù Olúwa wa. Ẹ jókòó. Àlàdé, ọmọ mi ti ròyìn ẹ fún mi. Ó dẹ̀ dáa ká sọ̀rọ̀ èèyàn ká bá bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, èṣù ní tú yín ká. Sórí ọmọ mi ò kì í ṣe punching bag o. Níjọ́ tá ti bí ọmọ ọ̀sìn àná rí. Ìgbà tó ń fẹ́ Láńre, tí Láńre máa ń gbá lójú gbá nímú bí irinṣẹ́ ẹrú ọwá. Mo mọ nǹkan tí mo lè fi ojú Láńre rí. Ṣùgbọ́n ọmọ mi á sọ wípé à ìfẹ́ ni o, òun sì lọ́ọ̀fù ẹ o, mo á fẹ́ kó dójá lójú, ó dẹ̀ dójá lójú. Ṣùgbọ́n bó ṣe wo Olúwa bẹ́ẹ̀ ló ṣọlá. Má nà ọmọ yìí o. Nígbà tí mò ń ṣàdúrà fún yín lẹ́ẹ̀kan, orúkọ Jésù mo fi ṣàdúrà fún yín.
Jésù.
Tí mo bá rí ìwọ̀sí, tí mo rí insult, màá yọ jẹ́ yẹn kú o. Kí ló máa kú?
Èṣù nìyẹn sà.
Èṣù ní lọ́wọ́ lọ́rọ̀ wa.
Àmín sà.
Tọ́jú ọmọ mi o, tọ́jú ọmọ mi o, ojú mi ní o. Nǹkan yóò ní bàjẹ́.
Ẹ ṣé sà. Mo promise pé lágbára Ọlọ́run sà, ẹ̀mí náà á ṣe ju bẹ́ẹ̀ ṣe rò lọ sà.
Ẹ wo bí ẹ lọ mú déètì tó bá wù yín. Tó bá jẹ́ ní ilé ní ní, mo ti ready. Mi ò lá o, ṣùgbọ́n mi ò ṣàgbé. So gbogbo ọ̀nà tá a máa gbé gbà, Ọlọ́run bá ṣe.
Ẹ ṣé sà.
Rọ́mọkẹ́, wọlé kó lọ mú ọtí àtúnjẹ fún ọkọ ẹ̀.
Mo dúpẹ́ gan-an, ẹ má worry sà. Ní agbára Ọlọ́run, èmi náà máa jẹ́wọ́ ọmọ dáadáa fún yín sà.
Aládé wo, mi ò ń ṣe àná ẹ o, bàbá ẹ̀ nìyí o, mi ò ń ṣàná ẹ o, ọlọ́dún tiẹ̀, inú ẹ̀ á dùn.
Yeah. Yeah.
Ẹ pẹ̀lẹ́, mọ́mì.
Ẹ má lọ sí anywhere o. Ṣé ti gbọ́? Sáré mú mọ́mì dé hospital ní, ṣé ti gbọ́?
Daddy, ẹ ká jọ lọ.
Ká jọ lọ sí hospital.
Lágbára Ọlọ́run, ara yín máa yá.
Àmín, àmín, àmín lórúkọ Jésù, ẹ ṣé.
Mr. Alade, sir, ẹ jókòó náà.
Ẹ má worry, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wá, sir.
Ẹ jókòó, kò lè tó yẹn, ẹ jókòó. Mr. Alade, kí ló dé ẹ ti ń gbọ̀n jù? Ẹ take it easy now.
Ẹ kàn sọ bẹ́ẹ̀ ni dókítà, láti ìjarun mo débẹ̀ yẹn sìn, tẹ́ bá rí bí ìyàwó mi ṣe ń ṣe.
Mr. Alade, mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, mi mọ̀ bẹ́ ṣe máa rí o. Mo ní suggestion kan kí wọ́n bá lè yin èmi àti yín láwo dẹ̀ ni. Ṣé ẹ lè jẹ́ kí n gbéyàwó mi kúrò ní hospital yín? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mr. Alade, ẹ̀yin fúnra yín mọ̀ wípé nínú àwọn hospital tó dáa jù nílùú yìí, hospital wa jẹ́ kan nínú ẹ̀. Ibi tẹ́ gbéyàwó yín wà yìí náà wà òkè. Ẹ̀yin ní kẹ́ fọkàn balẹ̀. Ṣe rí, lóòótọ́ ó di ìjánu tẹ́ ti gbéyàwó yín wá síbí. Àmọ́ ìtíyàwó yín bẹ̀rẹ̀ sí ní labour lọ́dọ̀ wa ń bí kò tí ì ju ìjẹta lọ. Gbogbo ọ̀nà pátá la dẹ̀ ti gbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ àwọn test láti ṣe. Àmọ́ ṣe rí, nínú àwọn test tá a ṣe yẹn, a discover pé ó dàbí ẹni pé kò sí ọmọ nínú ìyàwó yín. No, no, no. Ṣe rí, nǹkan tí mò ń sọ fún yín kò yẹ kí n sọ ọ́ torí iṣẹ́ tiwa. Àmọ́ bí èmi àti yín ṣe jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun ló yẹ kí n ṣàlàyé yẹn fún yín.
Ah, báwo ni ẹ ṣe fẹ́ possible? Kò sọmọ nínú ìyàwó mi. Ẹ kí ló wá jẹ́ kíkun ẹ wú? Ẹ sọ fún mi dókítà, àbí kọ́tà sọ yóò yé mi, báwo ni ẹ ṣe máa kí ló fẹ́ wà nù ẹ̀?
Ṣe rí, nǹkan tí ó kàn wá ń bẹ̀ ni wípé a máa ní láti ṣe operation ni.
Operation?
Even kó má tiẹ̀ jẹ́ ọmọ ló wà ń bẹ̀, kó tiẹ̀ jẹ́ dọ̀tí. Tá bá ṣe operation yẹn, tá bá gbé nǹkan tó bá wà ń bẹ̀ kó, woman yẹn á ní àlàáfíà, ìrora yẹn ti pọ̀ jù.
Ah, mo gbé, èmi ò gbọ́ yẹn rí nínú ẹbí wa, kò ṣẹlẹ̀ sí anybody rí. Ah, kò ṣe operation fún yàn. Ah.
Ìyẹn ò máa lé, kò máa sí nǹkan tó ṣòro nínú yẹn.
Ok, mo ti gbọ́, mo sọ máa ṣọkan ọkùnrin. Ṣebí ẹ sọ fún mi sìn pé tí ẹ bá ṣe operation yẹn, gbogbo ìrora yẹn máa wálẹ̀ pátápátá.
Ah, ah, àlàáfíà máa dé.
Ẹ no problem, ẹ má worry, ẹ ṣe kí ló tún dára dúró, ẹ ṣe.
Ẹ no, ẹ máa ní láti sign. Because tẹ bá ti lè sign, ó ti mú ìdánilójú fún wa wípé ibi tó bá já sí ni.
Doctor, ọ̀rọ̀ yín ò dúró sójú kan mọ́ o. Ẹ̀yin lẹ sọ fún mi pé kò sí ọmọ nínú ìyàwó mi. Now ẹ dẹ̀ sọ wípé tẹ bá ṣe operation yẹn fún, gbogbo ìnira yẹn máa wálẹ̀. Ẹ sọ fún mi sí pé kí n wá kọwọ́ bọ̀wé ibi tó bá já sí. Ìtumọ̀ ẹ̀ ni wípé Rọ́mọkẹ́ máa kú, àbí?
Ah, no, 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 mi sọ bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè ní jẹ́ kí a rí òkú ní ọ̀dọ̀ wa níbí.
Nǹkan tẹ́ ẹ fi style sọ fún mi nìyẹn, ọmọ Yorùbá lèmi náà, mo gbọ́ Yorùbá.
Ẹ̀yin fọkànbalẹ̀, ṣẹ gbọ́. Tẹ bá kàn ti sign, àti free láti ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Doctor, doctor, ẹ jọ̀ọ́, mi ò sign kankan.
Ah, kí ló dé?
Mi ò tí ì lè sign anything. Ẹ jẹ́ kí n máa padà wá rí ẹ jọ̀ọ́, mi wá òkè. Ẹ má worry.
Mr. Alade. Kí ló ń ṣe arákùnrin? Àbí wọn understand nǹkan tí mo sọ fún wa?
Alade, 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 ìjà ló máa gbẹ̀yìn eré pàjá o. Tí o bá gbẹ̀yìn lọ sign. Nǹkan burúkú ni o.
Má jẹ́ kó fi ọ̀bẹ la ọmọ mi ní fún o. Sórí láyé tó bá rí lójú èèyàn ń bilẹ̀ léèrè ni. Àwọn dókítà àti gbọ́ orí tẹ́ máa sọ pé ọmọ dàbò sínú èèyàn báyìí ni. Táwọn bàbá wa dẹ̀ ní obì kékeré báyìí, tó bá fún tó bá jẹ obì yẹn báyìí, orí ọmọ yẹn á dẹ̀ tán síbi tó yẹ kó wà. Kí ni wò ṣe ṣe yẹn tó yẹ kó máa fi ọ̀bẹ la ọmọ nú?
Ẹ sà, mi ò mọ̀bì kankan náà ni.
Aládé, ìwọ mọ̀bì kankan?
Ẹ sà.
Bó ṣe dàgbà tó báyìí, o ò mọ̀lẹ́ olókùn kankan, o ò mọ̀lẹ́ babaláwo?
Rárá sà.
Aládé, ló dàgbà tó báyìí ló mọ̀bì kankan, làwọn àjẹ́ ò ti pẹ́ dànù. O ò délé pásítọ̀ rí?
Mo máa ń lọlé pásítọ̀ sà.
O ò délé àfáà rí?
Ẹ, àwọn ọ̀rẹ́ mi ń lọ bẹ́ẹ̀ dáadáa.
Kí lè ṣe máa ń pretend pé ẹ̀ mọ̀lẹ́ babaláwo lẹ́yìn tó jẹ́ pé ẹ lè fi odidi èèyàn ṣàwúre? Kí lè ṣe ń ṣe báyìí? Aládé, torí ọlọ́, má yẹ kó fi ọ̀bẹ lọ ọmọ mi nù o. Wọn ò ní fi ọ̀bẹ lọ ẹnu, má jẹ́ kó fọ̀bẹ lọ ọmọ mi nù o, má yẹ kó fọ̀bẹ gé fún o.
Ok, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀ sà. Mo ti rántí, mo ní ọ̀rẹ́ kan tó jẹ́ àbúrò babaláwo.
You are now talking more kọ́ wọn ló mẹ́ni yóò kàn pretend ni, but tí bẹ̀tà náà lọ gbé. Mo ti fọ́ ọmọ mi lé ẹ lọ́wọ́, mi ò tún gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ fi éèjì sáré kiri mọ́. Ó ti tọ́ atápẹ̀lú òyìnbó lẹ́ ń gbé ńkọ́, kágbé Kánò lẹ́ ń gbé ńkọ́, ìsáni wàá bá mi ń bì. Aládé, Aládé, má jẹ́ kó fi ọ̀bẹ la ọmọ mi nù o.
Mo ti gbọ́ sà.
Ó gbọ́ tí mo sọ fún ẹ o. Yorùbá pẹ̀lẹ́ tẹ̀ jẹ́ òmọ̀lé pásítọ̀, òmọ̀lé àfà, ìrọ́dẹ̀ ni wọ́n ṣoògùn ju nǹkan mi lọ, wọ́n máa pretend ni. Wọ́n tẹ́lẹ̀ jòdìdí fún èèyàn, wọ́n gbọ́dọ̀ fi kankan la ọmọ mi nù o.
Pẹ̀lẹ́.
Mú ọwọ́ àlàáfíà rẹ wá.
Wọ́n ní kó mọ́wọ́ ẹ, mú ọwọ́ òsì ẹ, òsì ẹ.
Àtẹ́wọ́ ọmọ bálá wọn mẹ́ni tó kọ́ mi. Ah, irọ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀dùn kí ni arábìnrin yìí jẹ́ kẹ́ mọ́ ṣe wàhálà fún? Òun ní ìṣera ẹ̀. Kọ́dà gbogbo wàhálà tó báyìí òun ló ṣe.
Ah, ẹ wo bí ṣé bíi pé èmèrè ni àbí?
Èmèrè kọ́ o, kì í ṣe mèrè. Àmọ́ àfikọ́ sọ torí bó ti ṣe wà yìí, bó bá kọ̀ tí ò jẹ́wọ́ gbogbo ohun tó ṣe àti sọ̀láyọ̀ rẹ̀ yóò lágbára.
Ah, ẹ jọ, my dear, sọ̀rọ̀ nígbà kan tí dáàdì sọ sìn, sọ̀rọ̀ jọ, ta ni ẹ gangan, irú ẹ̀mí wo ló ń gbénú ẹ? Ṣé àjẹ́ ni ẹni àbí mèrè? Sọ̀rọ̀, má worry, má worry, jọ, má fẹ́ padà.
Ọjọ́ tètè yà á jẹ́wọ́ ara ẹ̀ bọ́ ọ bá fẹ́ bí láyọ̀ àtàlàáfíà, àìjẹ́ bẹ́ẹ̀ tọ́ ọ bá jẹ́wọ́ ara ẹ̀, ọ̀run làálàá.
Jọ, tó lọ́lọ́run, sọ̀rọ̀. Rọ́mọkẹ́, please sọ̀rọ̀. Gbogbo ẹ̀mí tó bá wà nínú ẹni kò sọ ọgbọ́n, má worry, ò bá jájẹ, ò bá jẹ mèrè, jọ tó lọ́lọ́run sọ̀rọ̀, ṣó ti gbọ́?
Ẹ Rọ́mọkẹ́, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ẹlẹ́dàá mi ló fìyà jẹ mí o.
Ẹ wọ́n wà bí. Ok. Ẹ Aládé mi fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello sir. Hello Daddy Ayọ̀. Ah. Ẹ ṣé gan ni sir. Ah, àdúpẹ́ sir. Wọ́n fi provision àti owó jíṣẹ́ o. Ẹ ṣé.
Ibo lẹ ti ra ago yìí? Ó mà fine o, ìyá.
Eh.
A ó fine gan. Níbo lẹ ti rà?
Èmi ò máa mọ ibi tí Daddy Ayọ̀ ti rí òun máa ló ra o. Ìgbà tó tiẹ̀ rà, mi ò máa ṣòpò dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí mi mo kàn ń wò pé rago lélẹ̀, mi ò really like ẹ̀.
Ẹ mọ iye tó ń ta ago yìí ni? Ó wọ́n gan o, ago ńlá ni o, kì í ṣe àwọn kéékèèké yẹn o. Ẹni tó lórí òní fìlà o, ẹ mọ iye nǹkan tọkọ yín ṣe fún yín. Ẹ wò, tẹ bá ti wọlé ń sìn, tẹ́ pọkọ yín wà nílé, kẹ́yà lọ dúpẹ́ lọ́wọ́ wọn pọ́n ṣe.
Èwo làbúrò máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ṣẹ́yìn ò mọ̀ pé responsibility ẹ̀ ló ń ṣe ni? Ẹ mọ̀ pé ọjọ́ tí ó ti pinnu pé òun fẹ́ gbé mi yàwó náà ló ti gbé gbogbo bùkátà ìgbésí ayé mi àti sí family mi gan, màá lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ but ẹ bàbá, kí ló wà nínú gbogbo èyí tó ń sọ yìí?
Ẹ wo bí ọ̀rọ̀ yìí kú, n ò fẹ́ kọ́ ọmọ túra ẹ lẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ délẹ̀, mo fẹ́ kọ́ kanjú abẹ́ ń kú báyìí.
Sọ̀rọ̀ tó rọ Ọlọ́run, jọ jọ, ọ̀rọ̀ kí tóbi káfọ́ bẹ̀ bú sọ nǹkan tó bá wà nínú ẹ̀, àwa táwa ń bí náà ni ó ẹlòmíì ò lè gbọ́ ń ta.
Ah, ìyà yìí jẹ mí títí tí lọ́jọ́ kan Láre ṣe nà mí tán ni èyí mú mi Ayọ̀ bá pè mí lórí fóònù pé kí wọ́n bá wọn ṣí géètì.
Tí Rọ́mọkẹ́, kí ló ṣe yín lójú?
Mo máa fi gbá lókè láàárọ̀ ìmáà ni.
Ọ̀ ìyá, ẹ máa wà very careful, ṣẹ gbọ́.
Ẹ ṣé.
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ ó dàárọ̀.
Ẹ ṣé gan. Ẹ lọ́rọ̀ máa ọ̀rọ̀ máa ládùúgbò kò sí wàhálà tó fúnra ẹni ṣe máa kó gbẹ.
All right, darling. Ó ṣé.
My dear, máa wẹ́sẹ̀ o. Yeah. Ó dàárọ̀, sister. Okay.
Ṣé bó ti rí nu?
Bó ṣe rí nìyẹn sá.
Ẹ̀yin ọ̀dà, kí lo fẹ́ kí n ṣe fún ọ gan?
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi sá ni pé ẹ wò bí woman yẹn ṣe máa ń ròyìn ọkọ ẹ̀ ní dáadáa. Torí ẹ̀ ló jẹ́ kémi náà fẹ́ irú ọkọ bẹ́ẹ̀. Irú ọkọ bẹ́ẹ̀ yẹn gan-an ni mo fẹ́. Kó máa kẹ́ mi, kó máa gẹ̀ mí. Àbí orí kan náà lèmi àti Fọlákẹ́ ṣàgbéwájú bó ṣe dáná ṣe dé mi náà. Irú ọkọ bẹ́ẹ̀ ni mo fẹ́, bàbá.
Ẹ̀yin ọ̀dà, kékeré nù. Mo wà láàfíà rẹ wá. Tó afẹ́fẹ́ tí ń lọ sókun kọ́ mọ́ lọ òkun mọ́. Afẹ́fẹ́ tí ń rọ̀ṣà mọ́ rí ọ̀sà mọ́. Ilé mi fáńlá mèrò ní ọmọ bọ̀. Ọmọ mi, àkúnlẹ̀yàn làdáyébá o. Àdáyébá làkúnlẹ̀yàn. Ń tá a kọ mọ́ nu ọkọ tá a kọ mọ́ ni pé yóò mọ lù ọ́ bí ẹ ń lu bàrà. Ọkọ tá a kọ mọ́ ọ̀rẹ́ rẹ òun ló ní o. Ìwọ ò lórí ọkọ dáadáa, ọ̀yàn kọ rẹ látọ̀run rẹ wá.
Ṣé bí ìyá ṣe máa jẹ mí kú rèé? Ìwé lè dá mi.
Ọ lè jìyà, ọ lè jìyà kù. Lópin ìgbà tó ń bá ti ń bẹ lẹ́yìn rẹ, wọ́n ní àìnẹ́ni ní mọ̀sán kọ́ mú kíkan. Ó lè jìyà kù. Ọ̀nà àbáyọ kan tí ń bẹ̀rẹ̀. Wọ́n ṣe pàṣípààrọ̀ ọkọ fún ọ. Ọkọ tó ọ̀rẹ́ rẹ yóò jọkọ rẹ.
Ah bàbá, rárá o, rárá. Ah, ẹ mọ̀ bí èmi àti arábìnrin ṣe jẹ́ ni. Ah, ọ̀rẹ́ gidi ni wá nínú compound wa. Ah, ó like èmi, èmi náà like ẹ. Bàbá mi, ah, ẹ bá mi wá nǹkan mi.
Panu rẹ mọ́. Gbogbo ọ̀rọ̀ ọkọ rẹ̀ tí ń ṣàlàyé fún ọ, ń fi yọ̀ ọ́ ni. Ń fọ̀rọ̀ ọkọ yọ̀ ọ́ ní gbòrí ọkọ wáyé. Ẹ̀yin ọ̀rọ̀ rẹ̀ bí ẹni tó da fánù òun láti fi kó fá. Sọ̀rọ̀ aládéhùn òun ní òjò ọkọ rẹ̀ aládé ọba wúwo.
Ah, mi ò fẹ́ o.
Ẹ́ ah ada ẹ àyíkọrí ẹnu ẹnu la fi ń kọ méje, ẹnu ẹnu la fi ń kọ mému. Ẹ mọ kọrí ẹ n tí n bá gbélé ọ lọ ọmọ wí. Ọyá ńgbà ọ̀kan rẹ̀ ọ̀yá mọ wí tẹ̀lé mi. Ìwọ ni ọtí ẹ̀dá wí ẹ̀yin o.
Ah, bàbá, ṣé kò sọ àbáyọ mi ni?
Mo forí rẹ̀ rẹ̀ lẹ́rù. Ọ̀yá mọ wí.
Látòní lọ, ìpínyà kò dé láàrin Fọlákẹ́ àti Àlàdé, kí Àlàdé kó máa ṣe ọkọ tèmi.
Ẹ̀yin o.
Kó bá mi kalẹ̀.
Ẹ̀yin o. Ọ̀yá. Bẹ́ẹ̀ lewúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń ké, màálùú tó jẹ́ bàbá bàbá wọn bẹ́ẹ̀ náà ní ké. Kó sẹ́ kó sẹ́ǹtì lákọ̀ọ́sẹ̀. Wá gbọ́ o. Wá gbọ́ o. Ìkìlọ̀ kan tí ń bẹ ń bẹ̀rẹ̀ o. Bọ́ ọ bá gbọ́ pé ẹnikẹ́ni kú, ọ gbọ́dọ̀ ké o.
Ṣé mi ti ṣiṣẹ́ báyìí? Ah, mi ìfẹ́ rí ilé ìwọ ló. Ah, bàbá.
Wọn ò ní yóò kú. Ẹnu rẹ̀ òun ni ó fi kó bára rẹ̀ torí ẹnu lẹ́yẹ ẹ̀gá fi ń kọ́lé tí fi ń wo ẹnu rẹ̀ ní òkó bá. Àmọ́ ìwọ ò gbọ́dọ̀ ké bọ́ ọ bá gbọ́ pé ó kú. Bó ti rí nu.
Bẹ́ẹ̀ bá ti sọ fún mi, ẹ bá ti sọ fún mi pé nǹkan tẹ́ fẹ́ ṣe rèé. Ah.
Ìbá má ṣètò bẹ́ẹ̀. Ẹ̀yin ò fẹ́ yà ọ́ jẹ́ ọ́ ni.
Ooo, eléyìí ti pọ̀ jù.
Ẹ̀yin àwọn ìsọ̀fọ̀ bó ti rí nu.
Rọ́mọkẹ́ ò fọ́nbù, ah, ò fọ́nbù, ah, ò fọ́nbù, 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 fọ́nbù. Ẹ wo bí wọn ò sọ padà ó tù ọmọ ní bọ̀. Ẹ bá gbé, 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 ẹ bá gbé. Ẹ bá gbé ìṣó, ẹ gbé díẹ̀ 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 lọ́jà ojú lọ́jọ́. Ẹ bá gbé ìṣó, ẹ gbé ìṣó.
Má sunkún, má sunkún.
Àsìkò táwa, àsìkò àdúrà la wà, ṣó yẹ bẹ́ẹ̀ sìn? Lágbára lọ́wọ́ Ọlọ́run dẹ̀ nìyí, lágbára lọ́wọ́ àwọn tó nílé ayé, lágbára Fá Ọ̀rúnmìlà, lágbára Ànábì Muhammad, lágbára Jésù Kristi, gbogbo àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rìndínlógún tó so ilé ayé yìí ró, gbogbo wọn wá bá wa dá sí ábíláyọ̀.
Àmín o, àmín o, àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Gbọ́, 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 gbọ́. Ó dà pé mo gbọ́ ìgbé ọmọ o, èmi náà gbóhùn ọmọ.
Ah, lọ́la àwọn tó nílé ayé, òun ló máa bímọ yẹn.
Àmín, àmín.
Lórúkọ Jésù, òun ló máa bímọ yẹn.
Òun ló máa jẹ́.
Ọlá Ànábì Muhammad, òun ló máa bímọ yẹn.
Àmín o, àmín, àmín.
Gbogbo lákàyé Ifá Ọ̀rúnmìlà, lágbára Ọlọ́run, òun ló máa jẹ́, òun ló máa jẹ́.
Ẹ káàbọ̀ sà.
Bàbá.
Ẹ lẹ, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, mo bá yín yọ̀.
Ṣé òun ló bímọ?
Mo bá yẹ kó ìwọ mọ́.
Bàbá bẹ́bí. Bàbá bẹ́bí. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Ẹ ṣé sá.
Wọ́n bọ́ ọkùnrin, wọ́n bọ́ ọkùnrin.
Ọkùnrin.
My friend, gbà, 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 kọ́kọ́ gbà, kọ́kọ́ gbà. Ṣo fẹ́ gbọ́? Gbogbo orúkọ la máa sọ. Olúwa ṣeun, Olúwa Yẹmisí, Olúwa Bùkọ́lá, Olúwa Dámiláre, Olúwa Pọ́nmilé. Gbogbo ohun tó Olúwa ṣe báyìí la máa sọ lórúkọ.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ náà, ẹ sì kú ewu ọmọ.
Ọ̀rẹ́, àsìkò ayọ̀ la wà, kí ló dé tó tún wá ń banújẹ́ ń sìn?
Rọ́mọkẹ́ bímọ, àmọ́ ìyá Ayọ̀ ti kú.
Ẹ mọ̀mọ́ sọ ti ya Ayọ̀ mọ́, ìtí ya Ayọ̀ ṣe inú ọ̀rọ̀ ara ẹ̀ lọ́pọ̀. Wọ́n lẹ́nu òròfó báyìí ní pòròfó, ẹnu ló fi para ẹ̀. Ẹ̀kọ́ ló yẹ kí tọ̀rọ̀ ya Ayọ̀ jẹ́ fún gbogbo èèyàn. Ṣé ẹni bóbìnrin bá ti wà tó jẹ́ lẹ́nu bóróbóró, ohun tí wọ́n sè nínú ilé mi rè, ẹja tútù la jẹ lánàá, ẹja panla la jẹ lọ́túnla, kíní kan la jẹ, irú aṣọ báyìí lọ́kọ mi ń rà fún mi. Bó bá ti ń sọ, ó ń fi pọkọ ni, ó fi ń para ẹ̀. Torí ìdílé mi wà tí wọn ò ṣerú ẹ̀ fún wọn.
Ẹ bàbá, ó já sí pé ẹjọ́ inú ilé ẹ̀ tó rò ń ta ìyẹn ló ṣe nípìn.
Ẹ ṣòríire, ẹ jẹ́ àfẹlẹ́yìn lẹ.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rẹ́, sórí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣó ti yẹ case Ayọ̀, bọ́lọ́run ti sọ pé ó máa lọ nìyẹn. Ṣó wá rí èyí tó bímọ yìí, má ronú tó ṣẹlẹ̀, dáríjì, kò fà mọ́ra, ọmọ ti làjà báyìí o.
Ah, mo ti gbọ́ yẹn, kò sí problem, mo ní choice, máa dáríjì náà ni, máa dáríjì.
Ẹ wo bí ẹ kínní àti gbé bí ọmọ ṣe ẹ gbé ṣàsùn wa.
Ẹ á lè lọ́ra sá.
Ẹ wá gbọ́ o, ẹ̀yin bẹ́ẹ̀ ti ṣe wà yìí, ọkùnrin lẹ́yìn náà, ọkùnrin níyàn, ó ń wà fẹ́ kẹ́ ẹ ṣe bí ọkùnrin gidi torí bọ́rọ̀ ti ṣe rí. Ṣe rí tòótọ́, ìyàwó yín ó bímọ, àgbóhùn ọmọ, àmọ́ àgbóhùn ìyá.
Bàbá, ìyá wọn ti kú.
Wọ́n ti ṣaláìsí.
Ẹ́! Ó ti kú. Bàbá, bàbá, ẹ wá, wá, sórí, wá bára lẹ̀ sí bàbá, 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 bàbá.
Ọkùnrin mà ní ọ́, ọkùnrin mà ní ọ́, ọkùnrin ní ọ́, ọkùnrin ní ọ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.